Tẹ̀dá lọ láyé yìí, Ọlọ́run ti mọ ibi tó mú ẹ lọ. Àwa máa mú ẹ gba gbogbo ìrìn àjò yẹn. Inú ọjà ni o, inú igbó ni o, àárín aginjù ni o, àárín àwọn èèyàn burúkú ni o, àárín àwọn ọmọọ̀ta ni o. Ní school máa ẹ̀mí kí n tọ́kì, àwa dẹ̀ lọ́ máa ń nà jù. Kò ṣe pé mo jẹ́ ọmọọ̀ta, ṣùgbọ́n torí gbogbo ìdí mi ti já, àwọn parent mi ò dẹ̀ rówó ra ṣòkòtò mi. Mi ò sọ kéèyàn lè pity mi, mo sọ kéèyàn lè mọ̀ wípé àwa kọ́ la máa decide pé no, mo ti mọ̀ kẹ́ máa, of course, àmọ́ ká máa ṣoríire bá àmọ́ bá ṣe máa débẹ̀. Ó sọ fún wa wípé, "I know the ends from the beginning, but I will not show you the middle." He will never show you the middle. But my mom used to tell me, if I stand by God, if I stand and hold on to him, that is the CGAC wa o. Ìgbà tẹ́mi wọ Cele, story for another day. Ẹ lè episode mi nìyẹn, ẹ lè kọ́ gbogbo yẹn tán lé ní. Bí mo ṣe wọ Cele, ẹ lè kọ́ yẹn tán lé ní. Mo ti sọ̀rọ̀ about 2 hours. Ẹ wọ ọ̀nà tí mo fún yín. Ọmọ ìyá mi tó jẹ́ ọkùnrin kejì, òun ló ń ṣe kò mọ́ látàárọ̀ ẹ̀. Mi ì lè join kò mọ́ yẹn ọ̀nà. Why? Because torí.